Be silent for a while, please. I'm begging you guys, please. Firstly, I would like to say big, big thank you to Almighty God for sparing my life and allowing every one of us to see this memorable day. A day to remember, a day we all been looking for, that we've been looking forward to, that Pasuma is going to be 40 years on stage. Ní agbára Ọlọ́run, ní agbára ẹ̀yin èèyàn, ní agbára Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ẹ̀yin tí wọ́n tẹ́ tó nígbàgbọ́ náà, agbára Jésù Kristi o, àti ọlá ìyá mi Àdìjá tó gbogbo wọn sì ń bí báyìí, wọ́n wà ń bí báyìí. Ó yẹ kí Yorùbá yẹn ti yé gbogbo wa. Alájà wọn sì ń bí báyìí, but wọ́n wà ń bí báyìí. Tàbá ní ká máa sọ lóyìnbó torí àwọn èèyàn wa kan tí ò gbọ́ Yorùbá. Ó máa tún lù bákan bákan torí Yorùbá ni mo fi ń kọ orin tí mo sọ pé mo ń celebrate 40 years. But torí pé versatility yẹn àti kéèyàn máa infuse another genre of music sí music tó ń fún ara ẹ̀ tó yàn láàyò tó ṣe. Òun ló máa ń jẹ́ ká fòyìnbó sọ̀rọ̀ nígbà mi pé àtàwọn èèyàn máa lọ pé bóyá fújì yẹn wọ́n ló ká wọ́n ṣe. Kò proper fáwọn onífújì ká fẹ́ máa sọ̀rọ̀, máa fòyìnbó sọ̀rọ̀ láwọn tiwa. Bọ̀ torí káwọn kan máa sọ wá di local, local, local ló máa ń jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ọpẹ́ ní fọlọ́wọ́n ọba, ọpẹ́ ní fún Ànábì Muhammad, ọpẹ́ ní fún Jésù Kristi, ọpẹ́ ní fẹ́yìn èèyàn wa, ọpẹ́ ní fẹ́yìn bàbá bàbá nídìí iṣẹ́ yìí. Olúwa ló jọ so gbogbo wa pọ̀. Ọlọ́run tó lè dà ní àti ẹ̀yin tẹ́jẹ́ tó lọ́wọ́ Ọlọ́run ní tiwa ká. Bá mi àyàkọ̀ ní ti ìdílé. Kábíyèsí bàbá. Ẹ ṣé bàbá. Àwọn àbùsùn tó wà lẹ̀ lẹ́ẹ̀kan sí bàbá.
Kí ló ń ṣe motivator náà?
Ẹni tó bá ní bàbá pẹ́, òun náà fẹ́ pẹ́ ni. Torí nígbà tó bá wà, kò máa rí bàbá. Ọlọ́run ta ọ̀rọ̀ yẹn lọ́wọ́. Aláàjì Dr. Sikiru Ayinde Barrister of the blessed memory. Iṣẹ́ wọn rèé, iṣẹ́ àwọn bàbá yìí nìyí. Ọlọ́run fọ̀run kẹ́.
Tí mo sọ lọ, iṣẹ́ àwọn bàbá méjèèjì yìí, Ọlọ́run bá fi ọ̀run kẹ́ Alhaji Dr. Sikiru Ayinde Barrister. Ọlọ́run jẹ́ ká rí Alhaji àwọn
Ẹ bá lọ sẹ́yìn. Ẹ bá fi opportunity kékeré kan.
Ọ̀gá wa.
Ẹ bá lọ sẹ́yìn.
Alhaji Sheikh Wasiu Ayinde Marshal K1 The Ultimate, àwọn náà ti wá bí wọ́n ti give speech, wọ́n fi ṣàdúrà. Ọlọ́run bá mi lọ́ra ẹ̀mí àwọn náà, Ọlọ́run jẹ́ kí wọ́n pẹ́, Ọlọ́run jẹ́ káwọn náà dàgbà àrí wọn pẹ́ iṣẹ́ táwọn náà dá ilẹ̀ táwọn náà ṣe dáadáa bẹ̀ ìlànà náà láti celebrate 40 years lónìí. Alájà Sàláwà Àbẹ̀ní, ìṣòro púpọ̀, Ọlọ́run àbó tí wọn, Ọlọ́run àbá fún lálàáfíà dáadáa, Ọlọ́run tó bá dàbí àgbàdo báyìí. Alhaji Sulaimon Alao mo ní ẹgbẹ́ ọgbà ṣe ọgbà ọmọ ọmọ ṣe má dìgbà ṣe lọ. Thank you. Rẹ̀mí Àlùkò, Igwe Àdílà, thank you. Ṣe ọ̀pọ̀ àdúrótì. Tírí lẹ́gà láti Ìbàdàn, thank you. Ṣe I appreciate. Alhaji Rashidi Ayinde Merengue, all the way from Ìbàdàn. Ẹ ṣé, ìdúpẹ́ ọ̀pọ̀ àdúrótì. Jackie King Dr. Saheed Òṣùpá. So ó máa yà yín lẹ́nu pé ẹ̀ lè ní bí. Àbí ó yà yín lẹ́nu pé ẹ̀ lè ní bí. Ṣèyí la máa gbà pé fújì àtijọ́ ó yàtọ̀ sí fújì ìsìn. Thank you so much. King Dr. Saheed Òṣùpá, ẹ ṣé. Ọ̀rẹ́ mẹ̀yẹ ni máa fi kẹ́yìn gbogbo ẹ̀ bí torí kò yẹ èèyàn bí ṣe fẹ́ tó. Ọ̀rẹ́ mẹ̀yẹ, ọ̀rẹ́ mẹ̀yẹ, ọ̀rẹ́ ò fẹ́ rọ́, ọ̀rẹ́ ò fàtọ̀ jẹ, èmi ò dọ̀rẹ́ mi. So, o ní bọ́ bí mo wá kọ́kọ́. Ẹ jọba fúnra ẹ̀ ní kọjá.
Sorry.
Ọ̀rẹ́ tá bá fi mú wọn ló ń dá. Ọ̀rẹ́ ò sí wọ́n ṣe fún àlàwọ̀ ẹni abájọ́ wà láwọn ẹni. Ọ̀rẹ́ ìwòyí ti kúrò láfi inú ewu. Ọ̀rẹ́ ìwòyí ti kúrò láfi inú ewu. Bàbá ṣọ̀rẹ́ débi ìta ò lè fẹ́ ara wa. Ọ̀rẹ́ yẹn ò ní gbogbo nù. Ọ̀rẹ́ yẹn ò ní gbogbo nù. Ọ̀rẹ́ mẹ́yẹ, ọ̀rẹ́ mẹ́yẹ, ọ̀rẹ́ ò fẹ́ràn, ọ̀rẹ́ ò má tàjẹ́, adìyẹ jẹ́ fún ara wọn. Èmi ò dọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi má jáde, ọ̀rẹ́ má jẹ́ gbogbo ọ̀rẹ́ má jẹ́ ṣe ọ̀rẹ́, má parọ́ fúnrọ́, ọ̀rẹ́ má ṣe ṣe ọ̀rẹ́.
Thank you, thank you, thank you. Alhaji Baba Oko, Dr. Shefiu Alao Amusu. Ẹ ṣé gan. Gbogbo ẹ̀yin fans mi, big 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 people. Ẹ̀yin fans mi tẹ dúró. Ẹ̀yin tèmi tẹ wà lókè, Alpha. Ẹ̀yin tèmi tẹ wà lókè, Alpha. Ẹ̀yin tèmi bẹ̀, Alpha. 100. Sòmórí níbẹ̀, kò lè rí ọkàn mi ti balẹ̀. Ẹ ṣe bọ̀, Ọlọ́run máa wà pẹ̀lẹ́ yìí náà. Ilé àtàlọ́ yín, àtàbọ̀ yín àti lílọ yín, èrè ló máa bọ́ sí. Ẹ̀mí rí ìnira.
Lẹ́yìn ìgbà tí mo ti dúpẹ́ fún everybody yìí, tàlẹ̀ tún continue láti 40, wọ́n tún máa bẹ̀ sí ní ìka lọ ni. A jọ máa ṣe 50, a jọ máa ṣe 60, a máa ṣe 70, a ṣe 80, tọ́lọ́ bá sọ pé yá, kò ti yá lọ nù.